Ẹ káàárọ̀. Mo kí gbogbo wa pátápátá nílùú Ògbómọ̀ṣọ́. Mo kí gbogbo wa, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀, mo kí gbogbo àwa Kìrìsìtẹ́nì lápapọ̀, mo kí gbogbo àwa oníṣẹ̀ṣe. Mo kí àpèrè Ṣọ̀ún lábẹ́ àṣẹ bàbá wa Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, wípé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, kí àwọn ẹ̀sìn ọba kí wọ́n jẹ kó pẹ́. Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Ẹ rí i pé mò ń gbé wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan fún yín wípé Alhaji Basit, ọmọ Alhaji Muyideen Ajani Bello, wọn kì í sọmọ àlè, ojúlówó ọmọ ọkọ ẹni wọn. Ìṣesí wọn, wáàsí wọn, ọ̀rọ̀ wọn, gbogbo ìrìn àjò wọn nínú ayé, ó fi hàn wípé ọmọ ọkọ gédéǹgbé ni bàbá wa Alhaji Àfáà ńláńlá Jàǹkàn Basit Muyideen Ajani Bello. Bẹ́ẹ̀ ni bàbá yìí dàgbà nínú ìmọ̀, wọ́n dàgbà nínú làákàyè, wọ́n sì dàgbà nínú òye. Kódà èmi ò ní tàn yín, Ọlọ́run fún bàbá yìí ní ẹ̀mí sùúrù. Bàbá yìí wá mọ ọ̀rọ̀ gbé kalẹ̀ gan o, wọ́n mọ ọ̀rọ̀ gbé kalẹ̀ gan. Kódà àwọn fọ́nrán mi ń bẹ tó jẹ́ pé wọ́n kàn ṣe jáde tó sì nítumọ̀ gidi, tó nítumọ̀ rere nínú ayé, tó jẹ́ pé táwọn ọlọ́gbọ́n bá gbá fọ́nrán yẹn mú, tẹ́ bá ní kí wọ́n máa túmọ̀ rẹ̀, tó ń kálukú ó máa túmọ̀ rẹ̀ sí. Tí wọ́n bá fi ìṣẹ́jú kan ṣe fídíò, wákàtí 10 ìwà lẹ́nu ẹ̀, tó ń kálukú ó mú, tí ó mú fọ́nrán yẹn, tó sì máa túmọ̀ ẹ̀ lọ́nà oríṣiríṣi, tí ó sì máa bá fọ́nrán náà mu. Mo sọ pé wọ́n ṣe làákàyè, wọ́n mọ wáàsí ṣe, wọ́n mọ̀rọ̀ gbé kalẹ̀. Pàápàá jùlọ, n tó wá mú mi fẹ́ràn bàbá yìí dáadáa ò ní wípé wọ́n dágbà mọ̀, wọ́n dá àwọn àgbàlagbà, wọ́n dá wọn mọ̀ nínú ayé. Wọ́n mọ àwọn tí wọ́n ń pè lágbàlagbà, wọ́n sì mọ àwọn àgbàlagbà, wọ́n mọ àwọn àgbàlagbà àfáà, wọ́n mọ àwọn àgbàlagbà tí ò fáà náà. Wọ́n dá ọkùnrin mọ̀, wọ́n dóbìnrin mọ̀ nínú ayé, wọ́n sì ń fún oníkálukú ní ọ̀wọ̀ rẹ̀. Fọ́nrán wọn kan wà tí mo wò tí wọ́n sọ̀rọ̀ nípa wípé ìgbà táwọn fi ṣe ìkẹ́ ànábì, bá pọ́nlé ànábì sì ní pé rẹ́kọ̀dù yẹn ni, ẹni pé kí ànábì ni. Tẹ́lẹ̀ àwọn fi ṣe jáde pé àwọn ṣe fọ́nrán yẹn láti fi jẹ́ wípé àwọn fi yin ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn dẹ̀ fi gbé ẹ̀sìn Islam, àwọn fi gbé lárugẹ, àwọn fi gbé gbogbo àwọn àfáà pátápátá, àwa mùsùlùmí pátápátá, àwọn fi gbé wa lárugẹ. Kódà wọ́n ní ẹni tó bá wọn gbé fọ́nrán yẹn jáde, ó tà débi pé pure water wọ́n ń pè. Wọ́n wá sọ̀rọ̀ kan tó pàtàkì ń bẹ. Wọ́n nígbà táwọn ṣe rẹ́kọ̀dù yẹn tán, pé promoter kan gan tó wá bá wọn táwọn ò ní dárúkọ rẹ̀, táwọn fọkọ̀ bó láti rí wípé sáwọn lè bá wọn ṣerú fídíò báyẹn again, báwọn gbé mọ́tò fáwọn. Ẹni tí wọ́n fi ń yé wa láàrin yẹn ni wípé bóyá wọ́n ti ṣe àdéhùn pẹ̀lú ẹni tó gbé ìkẹ́ ànábì yẹn jáde yẹn, rẹ́kọ̀dù alákọ̀ọ́kọ́ tó gbé jáde. Wọ́n ti ṣàdé, bóyá wọ́n ti ṣàdéhùn pẹ̀lú rẹ̀, bóyá bíi rẹ́kọ̀dù bíi 10, bóyá 20 wọn ó gbé jáde ńbẹ̀ ni, bóyá 30 wọn ó gbé jáde ńbẹ̀ ni, bóyá bẹ́ẹ̀ wọ́n wà permanent ni, bóyá wọ́n ti ṣàdéhùn bẹ́ẹ̀. Kí n máa fẹ́ fàyọ ni wípé wọ́n wá ní promoter míì wá bá wọn lẹ́yìn wípé mọ́tò rèé, àwọn ó gbé mọ́tò fáwọn. Irú rẹ́kọ̀dù táwọn ṣe tán yẹn, wọ́n tún bá wọn ṣe òmíì tó le jù yẹn lọ. Wọ́n ó ṣe òmíì fáwọn níta wọn, wọ́n fẹ́ gbà wọ́n kó lọ́wọ́ promoter yẹn. Wọ́n wá fi ń yé wa wípé àwọn o, àwọn ò kí ń dáyàn, àwọn ò kí ń dáyàn. Ẹnikẹ́ni, ẹnikẹ́ni táwọn bá bá dòwò pọ̀, wọ́n láwọn ó fi gbogbo ọ̀nà tọ́mọ́tọ́tọ́ Transparency tó jẹ́ pé àkóyawọ́, àwọn sì ládéhùn pẹ̀lú ẹni táwọn bá bá dòwò pọ̀ débi pé àwọn ò ní da irú ẹni bẹ́ẹ̀ ní ọ̀nà kankan. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ yẹn yé o. Nísìnyí ká pẹ́ bá wọn bá studio kan dòwò pọ̀ pé àwọn fẹ́ ṣe album 10 fún wọn. Wọ́n wá ṣe kínní, wọ́n ṣe kejì, wọ́n ti tọwọ́ bọ̀wé àdéhùn, wọ́n ṣe kẹta, ó wá kù ẹyọ kan péré. Wọ́n ṣe mẹ́sàn-án, wá kù ẹyọ kan. Ẹyọ kan tó wá kù yẹn, bóyá amúkàbí ṣàkàwé ni, bóyá 1 million yẹn ń fún wọn lórí record kan. Promoter kan wá wáyé pé à mọ́tò rèé, ilé rèé, kọ́kọ́ gbà náà. Then lórí record kọ̀ọ̀kan tẹ́ ẹ bá ṣe wá bí 1 million lẹ́ni báyìí ń fún yín, ọ̀rẹ́ làwọn agbo kan náà làwọn àdìjọ wà, bàtà àwọn máa fún yín ní 2 million àbí 5 million lórí record kan, ilé ní mọ́tò rèé, ká kọ́kọ́ yín sí kíákíá kí sí ọbẹ̀ rẹ̀, àwọn gbà yín kù lọ́wọ́ promoter lákọ̀ọ́kọ́ yẹn. Ibi tí mo wo ọ̀rọ̀ bàbá yìí dé, ibi tí wọ́n sọ̀rọ̀ wọn dé, wọ́n láwọn ò ní da promoter lákọ̀ọ́kọ́ yẹn. Àdéhùn táwọn bá ṣe, àwọn ò máa déhùn yẹn ṣe látòkè délẹ̀. Gbogbo tí ìgbó tọ́jọ́ má déhùn táwọn sì kọ́ bọ̀ pátápátá, wọn ò ní máa rán wọn létí káwọn ò tó ṣe, kò ní máa dìjà dípádìkúkù kó tó di pé àwọn máa mú àdéhùn táwọn ṣẹ, kó tó di pé àwọn máa mú ọ̀rọ̀ táwọn ṣẹ. Ní táwọn kọwọ́ bọnú ìwé yẹn lórí rẹ̀, àwọn máa má déhùn náà ṣẹ. Yóò wá jẹ́ wípé bí promoter yẹn ò bá ṣọ́ra gidi, kò jẹ́ pé tó lóòótọ́ látòkè délẹ̀, tó ní òdodo gẹ́gẹ́ bíi tàwọn, wọn ni yóò padà họ fáwọn ni, torí yóò sàwọn yóò padà yóò sì wà wò. Gbọ́ bá dẹ̀ tí wàá sí wà, tí bá ti sì wà wò, kí ló kù? Òun náà ni yóò sá fún olótìtọ́ olótìtọ́ àti olódodo. Ni a fi ń yé wa wípé àwọn yìí báyàn dòwò pọ̀ káwọn ọ̀dà ẹni yẹn, àwọn ò kí ń báyàn dòwò pọ̀ káwọn má ní àkóyawọ́. Àwọn làkóyawọ́, transparency máa wà. So ẹni tó bá sọ pé òun ò ní dáyàn, ní tó wà lábẹ́ rẹ̀ ó pọ̀ gan. Kí wọ́n ó pèèyàn lásìkò, kó dé lásìkò wípé record tá a ṣe o, a mọ̀ pé yọ́tà tó bá yé o, ọ̀tà gan o, nǹkan báyìí, nǹkan báyìí tó fẹ́ ká ṣe ńgbà báyìí, tó jẹ́ wípé gbogbo tí wọ́n bá ń béèrè fún yẹn, tí studio yẹn ń béèrè fún, tí promoter yẹn ń béèrè fún, àwọn ready láti máa ṣe fún ní time tó nídìí rẹ̀ tí ò ní yẹ̀. Ó wá kù sọ́wọ́ promoter kó náà wá ní àdéhùn báwọn ṣe ní látòkè délẹ̀, látòkè délẹ̀ tí kan ò yẹn gẹ́ níwájú rẹ̀, lẹ́yìn rẹ̀, táwọn bá wà ní studio, táwọn bá sí ní studio, bá déhùn ṣe wà táwọn ṣe fọwọ́ sí bẹ́ẹ̀ lọ́wọ́ àdígbí lọ́dọ̀ àwọn tí ò ní yẹ̀. Ó wá kù promoter tí ó bá wọn dòwò pọ̀ tí ò ní sá fáwọn. Ẹ mọ̀ pé kéèyàn olótìtọ́ kó ní òtítọ́, kó lódodo nínú ayé yìí, ẹ rí i pé Ọlọ́run ṣe oore ńláńlá fún ẹni yẹn. Kéèyàn ní àkóyawọ́, Ọlọ́run ṣe oore ńláńlá fún mi wípé wọ́n ṣe record kan jáde, wọ́n ṣe fídíò kan jáde, wọ́n ṣe fídíò kan jáde láìpẹ́ yìí. Fídíò yẹn nítumọ̀ gidi, ó nítumọ̀ rere nínú ayé. Kódà ọkọ lèmọ́mù ọjà gbó yìí ń sọ ọjà gbó, ọkọ ọlọ́gbọ́n gidi, ọkọ ọlọ́gbọ́n gidi, torí wípé lèmọ́mù ọjà gbó Yínúsà kò lákòyawọ́, kò lótìítọ́, kò ní òdodo, kò sì ń tẹ̀ ládéhùn. Àwọn fọ́nrán tí wọ́n ń gbé jáde ń para wọn, tí wọ́n ń sọ̀rọ̀ ń para wọn, òun náà ló gbọ́rọ̀ sórí íńtánẹ́ẹ̀tì, òun ló fi ọ̀rọ̀ yẹn lójú kẹ́kẹ́ sórí íńtánẹ́ẹ̀tì, gbogbo àgbáyé fi tẹ́wọ́ gbà. Ṣùgbọ́n ọ̀nà tó rò wípé náà ọ̀rọ̀ yẹn ó gbà, àníyàn rẹ̀ tó fi gbé ọ̀rọ̀ yẹn sórí íńtánẹ́ẹ̀tì, àníyàn rẹ̀ gangan Ọlọ́run ò gbà fún bẹ́ẹ̀, torí pé àníyàn burúkú ni, àníyàn burúkú ni. Ọlọ́run ò gbà fún, Ọlọ́run ò dẹ̀ ní gbarú àníyàn yẹn, Ọlọ́run ò dẹ̀ kí ń gbarú àníyàn burúkú yẹn. Gbogbo ẹ̀dá tó bá ti láníyàn burúkú, Ọlọ́run ní tẹ̀lé, kò sẹ́ni fún ṣe. Àníyàn rẹ̀ ni wípé gbogbo irọ́ tóun ti hun jọ sórí íńtánẹ́ẹ̀tì yẹn, káyé ó gbà bẹ́ẹ̀ fóun, torí pé òun ló kọ́kọ́ gbé sórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n á dẹ̀ mọ̀ òun rí through íńtánẹ́ẹ̀tì lọ́pọ̀lọpọ̀ fi mọ òun, tẹ́bi follow òun, tẹ́bi subscribe fóun lórí YouTube, tẹ́bi follow òun lórí Facebook. Tó wá jẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn, ọ̀pọ̀lọpọ̀ yẹn padà wá get wípé òun gangan lónímọ̀ náfìkì. Ṣe rí wípé àdéhùn tí bàbá wa Alhaji Ẹni lẹ́ni yìí, Alhaji Basit Muhyiddin Ajani Bello, tí wọ́n ń sọ yẹn wípé àdéhùn, àwọn èyí àdéhùn pẹ̀lú ẹnìkankan. Mo wá fi wo ọ̀rọ̀ Yunusa Ọjà Àgbó, ìmọ̀ọ́mọ̀ Ọjà Àgbó. Ẹ rí i pé kò ládéhùn bí tí wù kọ́ mọ̀, kò ní àdéhùn, kò ládéhùn. Ẹni tí máa ń yẹ àdéhùn ni, ẹni tí kì í dúró ti àdéhùn tó bá fọwọ́ sí ni, ẹni tó jẹ́ wípé àdéhùn tó fọwọ́ sí yẹn, ó kàn fọwọ́ sí time tójú pọn tó fẹ́ joyè yẹn, time tí ń gbé tí ń tiraka, tó ti mọ̀ wípé ọ̀nà èrú, ọ̀nà jìbìtì ló ń gbà débẹ̀. Gbogbo àdéhùn yẹn ò tẹ́ lọ́rùn tó ṣe ń lé ọba, ìwé agreement tó kọ́ bọ̀ yẹn kò tẹ́ lọ́rùn, kò dẹ̀ lè má déhùn yẹn ṣẹ. Ṣùgbọ́n kí oyè yẹn kó bọ́ sí i, oyè lèmọ́mú àgbà yẹn kó lè bọ́ sí i kíákíá, torí pé àwọn ti ní àníyàn tiwọn. Tí wọ́n bá ti gorí àléfà tán, wọ́n ti ní program, wọ́n ti létò tí wọ́n ti kọ kalẹ̀, torí ìrìn wọn, ìṣesí wọn, ìsọ̀rọ̀ sí wọn, ìhùwàsí wọn nínú ayé nínú Ògbómọ̀ṣọ́ inú ń fi àwọn kinní yìí hàn èmi. Kì í ṣe pé pẹ̀lú ẹnìkan kan dìjọ jókòó àjọ ń sọ, ṣùgbọ́n action speak louder than voice. Ọ̀pọ̀lọpọ̀ gbà tá a bá lọ sílé ẹjọ́, tá a lọ wòran nígbà tá a wà ní kékeré, tá a máa lọ sí customary court bí wọ́n ṣe ń dájọ́. Nísìnyí náà, wá dẹ̀ wò lórí fọ́nrán náà lórí YouTube ní lórí TikTok, lórí gbogbo ẹ̀ ní bí wọ́n ṣe ń dájọ́ ní kóòtù gidi. Tá a bá wò, a rí wípé àwọn lọ́ọ̀yà tí máa dúró fún gun kínní, fún gun kejì, àwọn lọ́ọ̀yà tí máa dúró fún wọn, wọn kì í sí níbi tẹ́jọ́ ti ṣẹlẹ̀. Ìgbà míì gan ń bẹ, ẹlòmíì tó jà ní Kaduna tẹ́ pé àwọn ẹlẹ́jọ́ ńlọrin, mo fi ṣàkàwé ní o. Àwọn méjèèjì ń sìn yìí, ó lè jẹ́ pé Kaduna wọ́n ti fàjà yẹn, kí wọ́n padà wá máa gbé Ìlọrin, kí wọ́n máa fa ẹjọ́ yẹn, kí kóòtù ó wà nílọrin. Wọ́n lè, ẹnìkan lè gba lọ́ọ̀yà ńbàdàn, ẹnìkan lè gba lọ́ọ̀yà lẹ́kọ̀ọ́. Ẹni tí ó àwọn lọ́ọ̀yà tí ó mọ̀ sọ̀rọ̀ rárá, tó jẹ́ pé ọ̀rọ̀ ẹnu wọn ni wọ́n máa gbọ́. Kí ni tó ṣẹlẹ̀? Kí ni tó ṣẹlẹ̀? Má parọ́ fún mi o, ká lè rí ọ̀nà lọ bí ẹjọ́ yìí. Igun kínní ó sọ fún lọ́ọ̀yà tiẹ̀ látòkè délẹ̀, igun kejì ó sọ fún lọ́ọ̀yà tiẹ̀ látòkè délẹ̀. Lọ́ọ̀yà wa lè máa bi wọ́n wípé èmi ò ń ṣe lọ́ọ̀yà o, pẹ̀lú àwọn nǹkan kọ̀ọ̀kan tí mo kàn bá pàdé, pẹ̀lú ìrírí tí mo ti rí kọ̀ọ̀kan ló mú mi sọ ọ̀rọ̀ yìí. Lọ́ọ̀yà tó bá fẹ́ win ní case, ó wá béèrè dáadáa wípé, "Ah, má parọ́ kankan fún mi o. Tó bá jẹ́ pé wọ́n ló wà ìwà yìí gangan, sọ bó ṣe rí gẹ́lẹ́, èmi ò wá mọ bí ń ṣe bọ́ ru ẹjọ́ yìí tàbí lu àlùyọ ń bẹ̀. Kọ́dà tó yẹ pé náà ẹ̀wọ̀n 1 million iye ẹ̀sìn ló wà lórí rẹ̀, bó wọn ṣe bọ́ orí eku tí ó fi lọlẹ̀, tàbí kọ́mọ̀sẹ́wọ̀n ń bẹ̀ mọ́ rárá, kó kàn jẹ́ pé wọ́n fa ènìyàn lásán ni." Ṣùgbọ́n tó o bá sòtítọ́, tó o sọ òdodo, o lè má rọ́nà lọ. Then ẹ wo adájọ́, kó tó di pé yẹn dáadájọ́ ní true lọ́ọ̀yà lèèyàn gbà wá tí ó fi dáadájọ́, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, bóyá òótọ́ ni bóyá irọ́ ni. Kí mo fẹ́ fàyọ ni wípé adájọ́ ò ní, adájọ́ wọn ní síbi tọ́rọ̀ ti ṣẹlẹ̀, ibi tí wàhálà yìí ti ṣẹlẹ̀, wọn ní síbẹ̀. Àwọn lọ́ọ̀yà méjèèjì, lọ́ọ̀yà bíi mẹ́wàá márùn-ún tí wọ́n gbà yìí, wọn ò ní síbi tí wàhálà yìí ti ṣẹlẹ̀ rárá. Ọ̀rọ̀ tí wọ́n bá sọ fún wọn, ẹjọ́ tó ń kálukú bá rò kalẹ̀ ló ń kálukú ọmọ sọ̀rọ̀ lé lórí, tí adájọ́ sì fi mọ pàtó ẹni tó jàre, wọ́n mọ pàtó ẹni tó jẹ̀bi, láì ṣe wípé wọ́n fi gbá kankan bọ̀ kan nú ẹjọ́ tí ò sí pé wọ́n gba bribe lé lórí, tẹ́ pé wọ́n ṣe on a neutral ground. Lọ́ọ̀yà gbowó iṣẹ́ rẹ̀, lọ́ọ̀yà kejì gbowó iṣẹ́ rẹ̀, adájọ́ dúró ti iṣẹ́ rẹ̀ sim, tí ò gbowó lọ́wọ́ anybody, tí ò gba ẹ̀gúnjẹ lọ́wọ́ ẹnì kankan, tó ṣe iṣẹ́ rẹ̀ lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, tí ó sì retí oore láti gòbì kankan, tẹ́ pé bí òfin ṣe là á kalẹ̀ ni ló ṣèdájọ́ náà. Ẹ wá rí i wípé láì débi tọ́rọ̀ ti ṣẹlẹ̀, adájọ́ máa sọ wípé ìwọ ló jẹ̀bi, ìwọ ló jàre, ìwọ ló jẹ̀bi fún di báyìí, ìwọ ló jàre fún di báyìí. Therefore, ìwọ tó jẹ̀bi, báyìí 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 ni wàá ṣe, ìwọ tó jàre, báyìí báyìí ni wàá ṣe. Bó ní adájọ́ ṣe mọ̀? Bó ní adájọ́ ló ṣe mọ̀? Ẹni wípé tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé, action speak louder than voice. Bí ọ̀rọ̀ lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́ bó ṣe ń lọ ní sísẹ̀ntẹ̀lé, ẹni tó bá tẹ̀ lọ́rọ̀ yẹn dáadáa, èèyàn ò lè mọ gbogbo ẹ̀ tán, èèyàn ò lè sọ pé gbogbo ẹ̀ pátápátá lòún rídìí tán, but ọwọ́ àwọn bá tí yẹn bá tẹ̀lé dé, tí bá fi ń tayọ bíi 50%, ó yẹ kéèyàn lè máa rí àwọn ọ̀rọ̀ tó nítumọ̀, ọ̀rọ̀ tó ní kókó, ọ̀rọ̀ tí ó dẹ̀ kọ́ wa lọ́gbọ́n, Tí ó tọ́ wa sọ́nà nínú ayé, torí pé gbogbo àwọn fídíò tá à ń ṣe yìí, a ṣe láti wí pé ká máa yẹ̀yẹ́ ara wa, a ṣe láti wí pé ká máa tàbùkù ara wa, a ṣe láti wí pé ká wá ojú rere. Èmi lèmi ń sọ o, mi ò wojú rere lọ́dọ̀ anybody, mi ì dẹ̀ wá oore kankan lọ́dọ̀ ẹnì kankan nípa pé ọ̀rọ̀ tí mò ń dá sí, bọ́lọ́run ṣe rán èmi, bí mi ṣe ń hùwà tèmi bọ̀ láti ilẹ̀, òun lèmi fi ń tẹ̀lé ètò náà. Tá a bá fì sí igun kan, ẹ mọ̀ pé igun tí mo bá fì sí, òótọ́ ló wà ń bẹ̀, òótọ́ mo tẹ̀lé. Tí igun bá yí bìrì tí bá ń parọ́, ń kò lẹ́yìn wọn ni. Tí igun yẹn bá yí bìrì tó bá ń parọ́, èmi á kò lẹ́yìn irú ẹni bẹ́ẹ̀, torí pé òtítọ́ àtòdodo ni mo tẹ̀lé. Tá a bá wo ìwà Lèmọ́mù Yunusa Ọ̀jàgbó, á rí wípé látàyé ọba tọ̀hún ni ló ti jẹ oyè lèmọ́mù. Èmi sì ní píkṣọ̀ rẹ̀, ibi tó ti ń sáìn, títí ń sáìn fọ́ọ̀mù nínú ààfin tí wọ́n gbé fáìlì iwájú rẹ̀, títí ń tọwọ́ bọ̀wé. Mo rí báyìí kòròkòrò, mo rí i. Kódà yìí ṣeé ṣe tọ́lọ́run bá ní kí n wá kan ń fi sára fídíò yìí, tẹ́ wo fọ́nrán yẹn, tẹ́ wo àwòrán yẹn, tẹ́ rí wípé tí mò ń sọ kò sí pé mo kàn ń sọ̀rọ̀ lásán. Then ẹ rí pọ́lọ̀ ọ̀rọ̀ bàbá wa Alhaji Basit Ajani Muideen Bello ń lọ fa ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Bàbá yìí wọ́n láwọn nígbàgbọ́ nínú àdéhùn. Wọ́n ní àwọn nígbàgbọ́ nínú àdéhùn gan-an, àwọn nígbàgbọ́ nínú àdéhùn nínú àwọn fọ́nrán kan tí mo wò. Wọ́n láwọn ò kí ń fi àdéhùn ṣeré. Agreement, kéèyàn kọwọ́ bọ nǹkan ọ̀rọ̀ pẹ̀lú ẹnì kejì, kéèyàn kọwọ́ bọ àdéhùn pẹ̀lú ẹnì kejì, tàbóyá ilé iṣẹ́ kan ni, bóyá aládàáni kan ni, bóyá òbí èèyàn ni, bóyá ọba ìlú ni, gbogbo ẹnikẹ́ni tó bá lè wù kó jẹ́, wọ́n láwọn ò kí ń dá yẹn lè ta nínú ayé àwọn, àwọn ò ṣe é rí, àwọn èyí sì ṣe pẹ̀lú ògo tọ́lọ́run bá, àwọn ò sì ní ṣe táyé parẹ́. Tí wọ́n fi ń yé wa wípé bàbá tó bí wọn lọ́mọ, bàbá tó bí wọn lọ́mọ, wọ́n tún wá sọ̀rọ̀ bàbá wọn níbi fọ́nrán kan náà tí mo tún wò wípé bàbá àwọn nígbà tán fi wà láyé, tí gbogbo àṣì wọn, gbogbo wáàsí tí wọ́n ń ṣe jáde, pé àwọn míì wà o, wọ́n lè ṣe wáàsí tó jẹ́ wípé wáàsí ẹnu wọn lè máa gbọ́, but ìṣesí wọn gangan ó lè máa tako wáàsí tí wọ́n ń ṣe yẹn. Ẹni tó ń ṣe wáàsí gẹ́gẹ́ bí Alhaji Basit Muideen Ajani Bello, gẹ́gẹ́ bí wọ́n ti sọ bí fọ́nrán wọn yẹn, wọ́n ní àwọn míì lè máa ṣe wáàsí nípa má mu ọtí mọ́ o, ọtí mímu ò dá o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló wà nídìí rẹ̀, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí i, níta Ànábì sọ nípa ẹ̀ ní, níta àwọn tíra sọ nípa ẹ̀ nìyí, kí bàbá wa Muyideen Alhaji Ajani Bello gbà fi wà láyé kó fi ṣe wáàsí jáde, tí wọ́n dẹ̀ ti ṣerú rẹ̀ láìmọye. Wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ wáàsí tí ò lè tí nínú ayé tá a lè jẹ́ tán, kọ́dẹ̀ ẹyọ ọ̀kan ẹ̀gan àlè jẹ́, nítorí pé tẹ́ bá gbọ́ wàásí bàbá, tó bá jẹ́ pé lójú oorun lẹ wà tẹ́ fi ń gbọ́ wàásí yẹn, ẹ mọ̀ gbádùn ẹ̀ lóye, mọ̀ nítumọ̀. Tẹ́ bá tún wá jí sáyé tán dáadáa, tẹ́ ẹ wẹ̀, tẹ́ ẹ múra, tẹ́ ẹ bá tún tún wàásí yìí gbọ́, ìtumọ̀ rẹ̀ yóò tún máa lékún sí ni. Bí èèyàn bá ṣe ń dàgbà nínú mọ̀, tí ń dàgbà nínú ọpọlọ, ní wàá rí i pé wàásí yóò tún máa fẹ̀ sí i. Ó dàbí elastic rubber kí èèyàn fà báyìí, àbí gàrí tí èèyàn bù kalẹ̀ sínú ike ńláńlá tí wọ́n á bù dídàjì, tẹ́ wá da omi díẹ̀ sí i, yóò fọ omi yẹn mu, yóò tún wúkè díẹ̀. Kẹ́ tún da omi díẹ̀ sí i, ẹ ní sùúrù fún, yóò tún fa omi yẹn mu, yóò tún wú sókè díẹ̀. Ẹ tún da omi díẹ̀ sí i, ẹ ní sùúrù fún, yóò tún fọ omi yẹn mu, yóò tún wú sókè díẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn videos, àwọn késẹ́ẹ̀tì, àwọn rẹ́kọ̀dù tí bàbá wa olóògbé Alhaji Muyideen Ajani Bello, gẹ́gẹ́ bí gbogbo àwọn ètò iṣẹ́ ọwọ́ wọn tí wọ́n ṣe kalẹ̀, bó ṣe rí nìyẹn. Tẹ́ bá gbọ́ wàásí tí wọ́n ti ṣe ní nǹkan bí 30 ọdún sóní, gbogbo ìgbà yẹn èmi náà ṣẹ̀ṣẹ̀ gbọ́njú dáadáa ní o, ní nǹkan bí 30 ọdún sóní tí wọ́n ti ṣe, etí tá a fi gbọ́ ńgbà yẹn, ìtumọ̀ rẹ̀ nínú ayé ńgbà yẹn ó ní ìtumọ̀ rere. Tí rẹ́kọ̀dù yẹn ń sìn, ẹni tọ́lọ́run bá tún fún lórí ọ̀fẹ́ pé ó wà láyé ńsìn, ó wà láyé, ó wà láyé tó da, tọkàn rẹ̀ balẹ̀, kó tún wá mú rẹ́kọ̀dù 30 years ago yẹn, kó tún wá tún play, kó tún tún gbọ́. Etí tó fi gbọ́ ńgbà yẹn sì wà ń bẹ̀, làákàyè tó fi gbọ́ ńgbà yẹn, làákàyè yẹn ti develop sí i. Kó wá tún tún rẹ́kọ̀dù yẹn gbọ́, yóò wá tún rí i wípé yóò dàbí ìgbà tẹ́ pé kò gbọ́ rẹ́kọ̀dù yẹn rí ni.
Yóò tún wá ní ìtumọ̀ èyí tó ní láyé ijọ́ ní rere yẹn, àwọn míì ó tún wá kún àwọn ìtumọ̀ ńláńlá, ìtumọ̀ ńláńlá rere míì ó tún wá kún. Yóò wá dàbí àtẹ pé record ń ti bímọ, ó ti fẹ́yàwó, ó ti bímọ lẹ̀ rẹpẹtẹ, ilé ti kún. Bí ọjọ́ ṣe ń lọ, bọ́dún ṣe ń lọ, tọdún gorí ọdún tó tún gorí oṣù, ní àwọn record yìí tún develop nínú ọpọlọ. Tẹ́ bá wá ṣàkíyèsí rẹ̀, fọ́nrán kan tí bàbá wa Alhaji Basit Muyideen Ajani Bello tí wọ́n sì fún lèmọ́mù ọjà Àgbo Yunusa, nígbà tí Yunusa fi jùkọ̀ ọ̀rọ̀ sí wọn wípé ẹgbẹ́ ọ̀rọ̀ kan ní o, ẹgbẹ́ ṣe kíní kí bàbá yín ní ẹ mú o, sí wọ́n lọ́kọ̀ wọn ni, tó tàbùkù bàbá yìí tó jókòó sórí òrùlé yẹ, orí òrùlé wọn, tọ́pọ̀lọpọ̀ àáfàá wa dìde, àwọn àfọ̀ ọlọ́gbọ́n, àwọn àfọ̀ ńlákàyè tí wọ́n ń jókòó ọ̀rọ̀ sí Yunusa ọjà Àgbo wípé ò ṣe làákàyè, ò ṣe làákàyè, bí wọ́n ti ṣe wá àsìkò ni, bí wọ́n ti ṣe wá àsìkò ni. Wọ́n ń po onímọ̀ onímọ̀ ìmọ̀dá ìmọ̀ wádà tó ní ìmọ̀ tó ń po onítọ̀ máa lò, ẹni tó wá nímọ̀ tí ó máa lò sọ wá nímọ̀ nìyẹn. Ẹ̀ẹ́dì pọ̀pọ̀lọpọ̀ èèyàn ní sọ̀pọ̀ sọ̀pọ̀ ọkọ̀ òkò ọ̀rọ̀ lù tó wá pẹ́ ní tó lọ́gbọ́n tó ní làákàyè gan ni tára rẹ̀ balẹ̀, ó yẹ kó kúrò lórí íńtánẹ́ẹ̀tì fún bí ọdún 2, kó lọ sinmi, kó lọ fún ẹ̀kọ́. Ẹ̀rí pé wọ́n máa ń tẹnu mọ́ tipẹ́ bí wọ́n ṣe ń lo ìmọ̀. Àkànní gúrò rẹ̀ mọ́ lórí afẹ́fẹ́ ni, àní gúrò rẹ̀ mọ́, yóò wá padà sílé ìwé, yóò padà lè kéwú, bí wọ́n ṣe ń bó náà ń pè kọ́ọ̀sì, bí wọ́n ṣe ń lo ìmọ̀ téèyàn bá ní, yóò wá tún lọ kọ́, yóò fi mọ bí wọ́n ṣe ń báyàn sọ̀rọ̀, bí wọ́n ṣe ń gbé wáàsí kalẹ̀, àsìkò tí wáàsí bí wáàsí ṣe bá ìgbà mu ni ó sì máa gbé kalẹ̀. Kì í ṣe pé ká máa ṣe wáàsí ètò ìgbéyàwó níbi téèyàn ti kú, níbi tí wọ́n ti ń ṣọ̀fọ̀. Kì í ṣe pé ká máa ṣe wáàsí ibi tí wọ́n ti ń sílé, wáàsí tó yẹ ká ṣe bí wọ́n ti ń sílé tuntun, ká máa ṣe níbi tó jẹ́ wípé wọ́n ti gbá olè kan mú, tẹ́ni kẹ́ wá bá sọ̀rọ̀, kẹ́ wá sí i níyè wípé n ti ń ṣe yìí ọ̀dà. Ìjọba fẹlẹ́ yìí ń fà á létí, wọ́n ní ọ̀sán wò tán, ṣùgbọ́n káàfáà kan wá bá a sọ̀rọ̀ gbọ́ jẹ́ pé mùsùlùmí ni, kí wọ́n sí làákàyè rẹ̀ wípé wọn èrú rírì yìí nínú ayé tọ́ba yẹn tún lè rin irun tó jọ mọ́ tẹ́ bá yẹ gbé wá sílé ẹjọ́, àjẹ́ pé wọ́n gbére nílò àbí kí wọ́n pa á. Wọ́n wá ní kí Yunusa ọjà Àgbo kó wá bá irú ẹni bẹ́ẹ̀, kó wá fún ní wàásí níwọ̀nba, kò lè kọ́ irú wọn mọ́ wá, kò lè gbé kalẹ̀, kò lè gbé wàásí yẹn kalẹ̀, kò lè gbé kalẹ̀. Ní Alhaji Basit fi ń sọ, ẹ rí i pé ńgbà tó sọ̀kù yẹn sórí òrùlé Alhaji Muideen Ajani Bello, gbọ́ sọ̀kù yẹn síbẹ̀, Alhaji Basit Muideen Ajani Bello wọ́n wá fún un lésì ńgbà yẹn ní wọ́n fi sọ fún un wípé ẹni tó bá gbé góòdì sẹ́nu kó rọra ọ̀rọ̀ sísọ, torí pé tí ó bá mọ ọ̀rọ̀ sọ, tí ọmọ gbẹ́tà ń bẹ̀ kó sínú kó panudé, góòdì ẹnu rẹ̀ yẹn bọ́lẹ̀. Tó bá wá bọ́lẹ̀, òwe làwọn fi pa. So ẹni tó bá gbọ́ fọ́nrán yẹn nígbà yẹn, ó ń túmọ̀ sí wípé ọ̀rọ̀ tó túmọ̀, ọ̀rọ̀ yẹn tó túmọ̀ sí ó pọ̀, torí mo ti fi ṣe analysis ẹ̀, mo ti fi ṣe fídíò jáde ní channel mi yìí. Mo fi máa ń sọ wípé àwọn tó bá lóore ọ̀fẹ́ láti wo fídíò tuntun tí mo bá ṣe, àwọn tó bá ní oore ọ̀fẹ́ tí wọ́n bá fídíò tuntun mi pàdé, láwọn tí ó subscribe sí channel mi tẹ́lẹ̀, láwọn tí wo channel mi tẹ́lẹ̀, tàbá àwọn tí ń wò tí kàn ń wò lórí ní ẹ̀kọ́ kan tí wọn ò tẹ̀bà tí kàn wo gbogbo àwọn fídíò tí mo ṣe jáde. Tẹ́ bá wá wo fídíò tuntun yìí tán báyìí, ẹ padà sẹ́yìn, ẹ wò ìtọ́tẹ̀lé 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 ẹ̀yìn, ẹ wò wọ́n lọ, ẹ wàá rí wípé atátó iyọ̀ ọdún, ẹ rí wípé gbogbo tí mò ń sọ, tí mò ń gé lórí fẹ́rẹ́fẹ́rẹ́ yìí, àti fi sódìdí fídíò bíi 1 hour 30 minutes, 45 minutes, 15 minutes jáde sẹ́yìn, tó dẹ̀ nítumọ̀ nínú ayé, tó jẹ́ pé tá a bá wò ó, á rí ẹ̀kọ́ gidi, á rí làákàyè mú ń bẹ̀, á rọ̀gbọ́n mú ń bẹ̀ jáde. Tó jẹ́ wípé irú fọ́nrán yìí ò lè tí fọ́nrán tí bàbá máa wò tí ó pè ìyàwó rẹ̀ ni pé, "Ìyá alágbájá, máa bọ̀ wá bá ń pa ọmọ rẹ̀." Tẹ́jọ jókòó lẹ́tì tẹ́ wò. Tẹ́ bá wá wò ó, ẹ lè wò ó díẹ̀ kẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀, kí bàbá ọmọ sọ̀rọ̀, kó máa túmọ̀ àwọn ọ̀rọ̀, so that káwọn ọmọ wọn, àwọn pàápàá àtìyàwó kan mọ bí ó sì máa lólé ayé. Àwọn nǹkan míì ń bẹ tí a máa ń ṣe tí a máa ń lérò wípé ojú ọ̀nà la wà, ìṣeṣe ńgbà míì kò jẹ́ wípé a ti ń fẹsẹ̀ kọ̀ọ̀kan tẹnu gbó. Àwọn nǹkan míì dẹ̀ ń bẹnu ayé ńgbà míì tó jẹ́ pé a máa ń ṣe tó jẹ́ pé inú igbó la wà, tá à ní mọ̀ wípé inú igbó la wà, á sì bìlí parí àárín express ńlá wà.
Wáàsí máa tọ́yàn sọ́nà. Ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ alálùbáríkà tá à ń sọ yìí náà, ìmọ̀ tọ́yàn sọ́nà. Kò mí ní pé yẹn jẹ́ àáfàá, ó jẹ́ pásítọ̀, àbó jẹ́ babaláwo nìkan ni, àbó jẹ́ lecturer. No, Ọlọ́run máa ń lo ẹlòmíì. Ẹlòmíì ó máa sọ wátawàta tó ń sọ yẹn, but ẹ máa ráwọn nǹkan kan kọ̀ọ̀kan dìmú nú ayé yín. Ẹ máa ráwọn nǹkan kọ̀ọ̀kan dìmú. Àwọn nǹkan kọ̀ọ̀kan tẹ́ wá ń dìmú yẹn á jẹ́ ká máa fi túnlé ayé wa sí. Àwọn nǹkan míì bẹ́ẹ̀ tó ti dánú ayé wa tẹ́lẹ̀, yóò jẹ́ ká tẹ̀bà tí ká máa ṣàtúnṣe lórí ẹ̀kọ́ mọ́ bàbà jẹ́. Àwọn nǹkan míì dẹ́wà tó jẹ́ wípé ó ti bàjẹ́ already táwọ̀ ọmọ tá a sì tún bí dípò wà life. Ọ̀rọ̀ tá à ń gbọ́ yẹn, wáàsí tá à ń gbọ́ yẹn, wáàsí tá à ń gbọ́, ọ̀rọ̀ tá à ń gbọ́ yẹn, tá à ń fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbọ́. Ẹni tó bá mọ wáàsí gbọ́, tó mọ̀rọ̀ gbọ́, tó farabalẹ̀, tó gbọ́rọ̀ yẹn, tó náà yiri ẹ̀ wò, kódà bí tí wù kórí, bí wèrè bá sọ̀rọ̀, nínú ọ̀rọ̀ wèrè gangan tó ń rí ọ̀rọ̀ dìmú láti fi kọ́gbọ́n. Nínú ọ̀rọ̀ èèyàn gidi, ẹ ra àwọn ọ̀rọ̀ dìmú láti fi kọ́gbọ́n. Èyí tí ó kọ́ wa wípé máa ṣe rere wà ń bẹ̀, èyí tí ó kọ́ wa wípé aburú lẹni yìí ń ṣe ló fi já sí bíbọ̀. Tíyẹn bá tẹ̀ lọ́nà yẹn, ìsèǹtì ni ó ṣẹlẹ̀ sẹ́ni yẹn. Ọgbọ́n náà la sì fi kọ́ ń bẹ̀. Ẹ wò àárín yẹn ní Alhaji Basit náà fi ń yé wa ń gbà yẹn wípé ẹni tó bá máa gbọ́ rẹ́kọ̀dù táwọn bá ṣe, fọ́nrán táwọn bá ṣe jáde, gbogbo ẹnikẹ́ni tó bá máa gbọ́ á jẹ́ pé ẹni tó ní làákàyè, tó lọ́gbọ́n, tó lóye. Ẹni tó ní làákàyè, tó lọ́gbọ́n, tó lóye, iná fi sọ̀rọ̀ ẹdìẹ, kọ̀lọ̀kọ̀lọ̀ àtajá, tí wọ́n ní wípé ajá ń gba ẹ bá ń pè kọ̀lọ̀kọ̀lọ̀, ó ń gba àdúgbò kan kọjá, ó wá rí àkùkọ adìẹ. Ṣe mọ̀ pé kọ̀lọ̀kọ̀lọ̀, ẹdìẹ ló máa ń jẹ, ẹdìẹ gangan ló ń jẹ rẹ̀, ẹdìẹ dùn lẹ́ẹ̀kẹ́ rẹ̀ gán. Ó wá rí àkùkọ tó dúró, àkùkọ tó gbé dúró, tí gbogbo ẹ̀ dúró dáadáa lára rẹ̀. Ọ̀nà wo ló fẹ́ rìn tó fẹ́ fi sọ àkùkọ adìẹ yìí dọbẹ̀? Bó ṣe wá ń gbẹ̀gbẹ́ rẹ̀ kọjá, ó wá jù sí pé àkùkọ yìí ọmọ rẹ̀ wà gan, ọmọ fáyìn gan, ṣùgbọ́n bóun ṣe ń wọ yìí o, bí bàbá rẹ̀ ṣe máa kọ ò lè kọ bẹ́ẹ̀ fa. Wọ́n ròyìn bàbá rẹ̀ pé kọ ọ̀rọ̀ tó wá sọ yẹn. Ṣe mọ̀ pé kọ̀lọ̀kọ̀lọ̀ ń kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní ìṣeéṣe káwùkọ́ mọ́ rí kọ̀lọ̀kọ̀lọ̀, kọjá kó ti súnmọ́ tán kó tó rí, tó bá ní kó wọ́n họ yọ́dọ̀rọ̀ líle. Wọ́n ṣe sùúrù fúnra wọn. Kọ̀lọ̀kọ̀lọ̀ dẹ̀ ṣèṣe wípé òun fẹ́ mú un. So nínú ara rẹ̀, ọgbọ́n ló fẹ́ lò tó fẹ́ fi mú àkùkọ adìẹ yẹn. Ó wá ju ọ̀rọ̀ yẹn sí àkùkọ adìẹ. Àkùkọ adìẹ náà wá fi ń yé pé à ó sì wá mọ̀ mí náà ni o, èmi náà máa ń gbìyànjú o, èmi náà máa kọ tóun mi lálẹ̀ kọ́dọ̀ ọdọ́run gan. Wọ́n á ní pé à ìrò bẹ́ẹ̀, ìrò pé o lè kọ́ bí bàbá rẹ̀. Ó wá ní kí ló dé tó wò lè kọ́ bí bàbá òun gbà tí bàbá òun wà lóòótọ́ lóòótọ́, bàbá òun máa ń kọ, bàbá àwọn máa ń kọ gidi, bàbá àwọn máa ń kọ nínú kíkọ́ kíkọ́ ní gbogbo àdúgbò táwọn wà yìí, bàbá àwọn ló fẹ́ jẹ́ alákọ̀ọ́kọ́. Ṣùgbọ́n ẹ̀wá mò náà ní o, ọ̀lọ́kọ̀lọ́ ẹ̀ mọ́ ní o, lápẹ́ bá mọ òun, kíkọ tóun kọ gan ti ju ti bàbá òun lọ. Ọ̀lọ́kọ̀lọ́ wá ní pé ẹ̀ níbo sọ wá lè kọ́ fún mi kí n rí i. Sẹ́ẹ̀dẹ̀ mọ̀ wípé tádìí ẹ̀ bá fẹ́ kọ, wọ́n ní yóò díjú mágbárí ni ìní ó fi kọ. Ẹ̀gẹ́tì ara rẹ̀, ẹ̀gẹ́tì ọ̀rọ̀ tí mò ń sọ, wọ́n ní yóò rinṣẹ̀ mọ́lẹ̀, yóò díjú mágbárí, yóò wá sí yẹn sókè, yóò wá gbọ̀n pùpùpùpùpù, yóò wá kọ kòkòrò kó, yóò díjú mágbárí. Ìgbọ́n bá wá kọ tán ni yóò tó lajú. Táàmù tó díjú mágbárí tó lóun ọgbọ̀n yẹn pẹ̀pẹ̀ tó rinṣẹ̀ mọ́lẹ̀, kọ̀lọ̀kọ̀lọ̀ ọ̀fẹ́nu hàn lọ́rùn, ó gbé òkè. Ẹ̀wà rí yẹn ń sìn yìí. Sẹ́rí pé ọgbọ́n ló lò fún un tó fi di pé ó rí kọ̀lọ̀kọ̀lọ̀ gbé, àtó fi di pé ó rí ẹdìẹ yẹn gbé? Bó ṣe rí lọ́nkán yẹn, ìṣeéṣe tó bá tagìrì pé òun fẹ́ lé kádìí ó fò sórí igi tàbí kó bá ọ̀nà míì lọ, kágbára kọ̀lọ̀kọ̀lọ̀ yẹn mọ̀ká. Ẹ wá wọ ọgbọ́n tó lò fún un. Ọgbọ́n tó wá lò yẹn, ó ti gbé àkùkọ adìẹ, ó ti gbé hánu, yóò máa gbé wọnú igbó lọ kó kúrò lójú ọ̀nà. Àwọn ajá yọ sí àwọn ajá àdúgbò pé ń bo àbí the Chris níbo ládùúgbò wa ń bì náà ló gbé àkùkọ dẹ̀ máa gbé lọ bẹ́ẹ̀. Àwọn ajá àdúgbò sọ̀rọ̀ àǹdí ẹ̀ ni pé ò níbi rè, ò níbi lọ, ìwọ kẹ̀ ládùúgbò tiwa ń bí ọ̀ọ́dẹ̀ gbé àkùkọ àdúgbò wa bẹ́yẹn, ó dẹ̀ máa gbé lọ, adẹ̀ wá ń bí, adẹ̀ máa wò ẹran. Irú rẹ̀ ò lè ṣẹlẹ̀.
Ẹ wo sìn yẹn, ẹ wo àárín yẹn. So ibẹ̀ nìdààmú ti bá kọ̀lọ̀kọ̀lọ̀, ìdààmú bá, àìrójú àráyè bá, àlámọ̀rí rẹ̀ dàrú, ìrìn àjò rẹ̀ dàrú láàrin yẹn, torí pé lílọ tí ń lọ kápẹ́kọ̀ bá gbé ẹdìẹ ni ìṣeéṣe kó ti fẹ́ débi tí ń lọ. Ẹdìẹ tó gbé yẹn sì ń lọ fagòbe, òun sì ń wò pé ẹnìkan kan ò rí òun, ẹnìkan kan ò mọ̀ pé òun gbé àkùkọ, wọn rí àwọn papọ̀, òun ò dẹ̀ mọ̀ pé àwọn ajá wà lára rẹ̀ táwọn ń wo tí ń ṣẹlẹ̀. So ń gbọ́, ó sì ti fẹsẹ̀ lẹ́nu gbó, gbọ́ wá dúró tó dààmú tí ọmọ tí ó ṣe mọ́. Òun ni adìẹ tó gbé òun gangan, àkùkọ adìẹ yẹn, ní wọ́n fi ń yé kọ̀lọ̀kọ̀lọ̀ wípé má jẹ́ kẹ́rù ọba ẹ o, kọ̀lọ̀kọ̀lọ̀ fọkàn ara rẹ balẹ̀, ṣe mẹ̀dọ̀, ṣe jẹ́, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nú ayé, ṣe jẹ́, má jẹ́ kọ́kàn ọba, má jẹ́ kẹ́rù ọba ẹ rárá, ó sì gbé òun lọ. Máa fi yé wọn wípé ọkàn ń gbé òun bọ̀ láti ibìkan ni, wípé kí òun yìí ṣàkókò àdúgbò yìí, wípé ibi àdúgbò kan ló ti ń gbé òun bọ̀ wá, kì í ṣe òun yìí ṣàkókò àdúgbò yìí, lanu sọ bẹ́ẹ̀ fún wọn. Àkùkọ tó gbé ń sọ fún kọ̀lọ̀kọ̀lọ̀ bẹ́ẹ̀ wípé kó sọ fáwọn ajá tó yí i ká, torí àwọn ajá yìí pọ̀ wọn kọjá bẹ́ẹ̀, kò sọgbẹ́, kò sọgbọ́n tó fẹ́ dá, kò sí tó fẹ́ sá. Àwọn eléyìí ọ̀yà bò wọ́n balẹ̀ ayé ẹ̀ jẹ́. Ẹ wàá rí yẹn. So kọ̀lọ̀kọ̀lọ̀ ẹ̀ ń pẹ́ adìẹ wà lẹ́nu rẹ̀, kò lè rọ́rọ̀ sọ. Adìẹ tí wọ́n á fi ń yé wípé ah, ibẹ̀ mi mọ̀ ń sọ fún ẹ, mo ní kó o sọ fún wọn wípé òun èyí ṣe àkùkọ àdúgbò yìí, àdúgbò mi ló ti ń gbé òun bọ̀ wọ́n kàn fẹ́ gbé òun kọjá ládùúgbò yìí ni, pé òun èyí ṣe àkùkọ àdúgbò yìí. Ibẹ̀ lọ́kàn kọ̀lọ̀kọ̀lọ̀ ti wá balẹ̀ wípé ẹ̀hẹ́n, ọwọ́ ba àkùkọ adìẹ, ọwọ́ bá àkùkọ adìẹ, ọwọ́ bà á. Ṣé mọ̀ pé ìgbà adìẹ gangan ti sọ fún un wípé pé adìẹ yẹn gangan fẹ́ kó máa gbé òun lọ, kó lọ jẹ òun ni. Adìẹ yẹn gangan ò fẹ́ kí wọ́n gba kẹ́nìkan kan gbọ́ òun, kájá kankan gbọ́ òun kalẹ̀. Ìyẹn lọ́kàn kọ̀lọ̀kọ̀lọ̀ ní tó túmọ̀ sí nìyẹn. Òun ń lanu pé wọ́n sọ̀rọ̀ wípé à kìí ṣàkókò àdúgbò yìí lòun gbé, òun ń gbé bọ̀ látàdúgbò tòun níbi tóun lọ, níbi tóun gbé lòun kàn fẹ́ la bí kọjá ni. Ẹnu tó là páká báyìí, àkùkọ bọ́lẹ̀, àkùkọ bọ́lẹ̀ lẹ́nu ẹ̀. Àkùkọ ń bọ́lẹ̀ tàì bọ́lẹ̀, ọta pẹ̀rẹ́ wájú, ọlọ́bí àwọn ajá wà lọ́ba garùn ní bá ń wò lọ́nkan pé ó lò sí olórí burúkú. Bó wọn bá lọ́gbọ́n bá wọn fún un, yóò gbé òun lọ. Bí kì í bá sì ṣe tàwọn ajá tó yíká òun, tọjọ́ mọ̀lú òun, tí wọ́n fẹ́ gbé òun kalẹ̀, yóò ti gbé òun rìn jìnnà, yóò ti máa kùn òun lọ́wọ́ nísìnyìí. Ibẹ̀ ni kọ̀lọ̀kọ̀lọ̀ náà ti wá wò ó, lòun náà wá ń wò wípé à kìí ṣẹ̀bi rẹ̀, bí kì í bá ṣe pé ẹnu tí mo là, ẹnu tóun là, póun fẹ́ sọ̀rọ̀ ńlọ́jẹ́ kọ́ bọ́lẹ̀. Ẹ̀wà àárín yẹn. So ní Alhaji Basit Muyideen Ajani Bello làwọn fi wá ń yí ayé wípé ẹni tó bá máa tẹ̀lé ọ̀rọ̀ tàwọn, ẹni tó bá wá wo fọ́nrán tàwọn, tó fẹ́ wo àwọn fídíò táwọn bá ṣe jáde, báwọn bá sọ̀rọ̀ ńbẹ̀ kó mọ̀ túmọ̀ rẹ̀, kódà báwọn bá ṣe fọ́nrán jáde táwọn ò sọ̀rọ̀ kó mọ̀ túmọ̀ rẹ̀. Àwa jẹ́ pé ẹni tó lọ́gbọ́n, ẹni tó ní làákàyè, ẹni tó lóye, ẹni tó nímọ̀ nínú ayé, ẹni tára ẹ balẹ̀, ẹni tó mọ ọ̀rọ̀ gbéyẹ̀wò dáadáa, tí ó tú ọ̀rọ̀ yẹ̀wò, tí ó jọ̀ gidi, tí ó jọ̀, tí ó tún jọ̀. Bígbà tíyàn bá da èlùbọ́ sínú àjọ tó jọ̀, èyí tó jọ̀ ní tó kó kàndẹ́gbẹ́ kan tó tún tún jọ̀, tó tún tún jọ̀, tó tún tún jọ̀, tí ń jọ bí ẹ̀mẹ́wàá, yóò wá yọ ntọ́ da nù, ntọ́ da nù, ntọ́ da, yóò ṣẹ̀ wá gbé ntọ́ da jáde. Ntọ́ bá wá gbé jáde yẹn kò ní lẹ́lẹ́gbẹ́ onírú ẹni bẹ́ẹ̀. Àfáà Basit Muyideen Ajani Bello wọ́n wá ń sọ pé irú ẹni bẹ́ẹ̀ ló lè mọ̀ túmọ̀ ọ̀rọ̀ táwọn bá sọ. Ọlọ́gbọ́n ló lè mọ̀, ọlọ́gbọ́n ló lè yé, ọlọ́gbọ́n ló lè yé o, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn olóyè lóye kò lè yá wọn òmùgọ̀ èèyàn. Pé àwọn ọlọ́gbọ́n ní ọ̀rọ̀ táwọn bá sọ ló lè yé, torí wípé àwọn òmùgọ̀ kò lè yé wọn táwọn bá sọ̀rọ̀ ẹyọ kan péré. Tọ́lọ́gbọ́n bá gbé yẹ̀wò látàárọ̀ súlẹ̀, wọ́n máa sọ̀túnmọ̀ ẹ̀ lọ ni nítumọ̀ rere, wọ́n máa túmọ̀ rẹ̀ lọ ni, wọ́n máa túmọ̀ rẹ̀ lọ ni tí ò ní lópin ìnìtumọ̀ rẹ̀. So ẹ wá ẹ wo fọ́nrán yẹn gbé yẹ̀wò, ẹ wá rí wípé Làákàyè Yunusa Ọjàgbó pẹ̀lú làákàyè bàbá wa Alhaji Basit Muyideen Ajani Bello, nǹkan ju nǹkan lọ. Ẹ̀yìn lẹ́yìn ni Yunusa wà, ẹ̀yìn lẹ́yìn ló wà. Kò rí rí àlà tí bàbá, kò rí rí àlà tí bàbá. Ṣé kéèyàn máa bú ọba, kó máa tàbùkù ọba, kó máa tàbùkù àwọn ìjòyè, kẹ́nu ìlú ọmọ ká àdéhùn tó kọ́ bọ̀, kó lóun ọ̀kọ́ bọ̀ ìwé àdéhùn tó ń la fẹ́ fi pèèyàn ní àáfàá gidi, àáfàá rere nínú ayé tá a lè máa kọ́sí rẹ̀? Máa fi fọ́nrán kan hàn yín, máa fi fọ́nrán kan hàn yín. Alhaji Muyideen, Alhaji Basit Muyideen Ajani Bello, àdúrà ni wọ́n gbà ń bẹ̀. Ṣùgbọ́n tá a bá wá fura sí fọ́nrán yẹn, tá a bá gbé fọ́nrán yẹn yẹ̀ wò, kí ni ìtumọ̀ rẹ̀? Kí ni ìtumọ̀ rẹ̀ nínú ayé? Kí ni ìtumọ̀ rẹ̀? Ẹni tó bá lọ wo fọ́nrán yẹn tí ó bá gbọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí débẹ̀, ó kàn wo fọ́nrán lásán ni, kò lè mọ̀ túmọ̀ tí à ń bá bọ̀. Ṣé ẹ rí gbogbo àáfàá, àáfàá ò lè kan ọ̀bẹ sílẹ̀ kó lóun ọ̀la àáfàá ẹnìkan náà lọ́kàn kí ó láyé òde òní là ń sọ o. Àáfàá kan ò lè bẹ́ sílẹ̀ nísìnyí kó lóun ọ̀la àáfàá kan tó kó òun kéwú. Bàbá wa Basit Muyideen Ajani Bello, wọ́n recognize bàbá wọn gan. Wọ́n dá bàbá yẹn mọ̀ nínú ayé, wọ́n dá wọn mọ̀, wọ́n dẹ̀ fún wọn ní ọ̀wọ̀ wọn lójú ayé wọn, wọ́n tún fún wọn lọ́wọ́ tiwọn nígbà tí bàbá yóò sí láyé mọ́. Wọ́n wá lọ sí àyè kan. Àyè tí wọ́n wá lọ yẹn, wọ́n wá níbi tí bàbá àwọn máa ń jókòó sí nìyẹn nígbà tí bàbá àwọn fi wà láyé. Tí wọ́n bá mú àwọn wá síbẹ̀, tí wọ́n bá mú àwọn, táwọn bá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, táwọn bá jọ lọ papọ̀, táwọn bá wá débẹ̀, wọ́n níbi tí wọ́n máa ń dúró sí nìyẹn. Gbogbo àdúrà tí wọ́n bá wá gbà pátá, wọ́n níbi wọ́n ti máa ń gbàdúrà yẹn nìyẹn. Ààyè yẹn ni wọ́n ti máa ń gbàdúrà yẹn. Ààyè tí wọ́n ti wá ń gbàdúrà yìí, làdúrà wọn sì ń gbà gbogbo gbà. Gbogbo tí wọ́n bá ń tọrọ ń bẹ̀, ó dẹ̀ ń rí bẹ́ẹ̀ nínú ayé, ó ń rí bẹ́ẹ̀ nínú ìrìn àjò wọn. Kò bọ́ ọmọlúàbí wọn jẹ́, kò dẹ̀ bẹ̀sìn wọn jẹ́, kò bà nǹkan kan jẹ́ lára wọn. Ní tó ń bu àlékún oore, àlékún àlùbáríkà sára bàbá wọn ni. Kí n máa fẹ́ fàyọ fún yín, bàbá wa Alhaji Basit Muyideen Ajani Bello, àwọn náà wá lọ ìlú yẹn. Gbà wọ́n débẹ̀, ààyè tí bàbá wọn máa jókòó sígbà tí wọ́n máa mú wọn lọ yẹn, ààyè náà wọ́n á jókòó sí, àná wọn á gbàdúrà. Wọ́n wá fi ń yé gbogbo àgbáyé wípé ààyè tí bàbá àwọn máa jókòó sí nì tí wọ́n bá wá bí, ààyè tí wọ́n máa jókòó sí nì, ibi wọ́n máa ń dojúkọ nì, tí wọ́n fi máa tọrọ gbogbo tí wọ́n ń fẹ́ nílé ayé, bó ti bí ilé ayé àwọn tí báwọn ti fẹ́ kó rí ní rere, àtàwọn ọmọ àwọn àti àrọ́mọdọ́mọ àwọn àti ìrìn àjò àwọn, báwọn ṣe fẹ́ kó máa rí nìyí, ibẹ̀ wọ́n ti wá máa tọrọ rẹ̀. Wọ́n wá látìgbà tí bàbá yìí ti ń tọrọ, táwọn ti gbọ́njú tẹ́ ti máa máwọn lọ bẹ̀. Wọ́n ní ẹ gbàgbé rẹ̀. Ilé ayé bàbá ń tòrò, ilé ayé àwọn tó tọ̀tọ̀rọ̀ ni wọ́n fi ń yé gbogbo àgbáyé náà. Mo sọ pé ẹ̀rí kàlá pé mo sọ fún Alhaji Basit kan ti sọ wípé fọ́nrán táwọn bá ṣe jáde, ọ̀rọ̀ táwọn bá ṣe jáde, ọlọ́gbọ́n ló lè yé, onímọ̀ ló lè mọ̀, àwọn onílàákàyè nìkan ló lè mọ̀ tú rẹ̀, àwọn ló lè mọ̀ ìtumọ̀ rẹ̀. Olóyè lóye kò lè yá wọn ò mọ̀gọ̀ èèyàn, kò lè yé èèyàn bí Yunusa Ọjàgbó, kò lè yé tọrọ ọpọlọ ẹ̀ kéré, ọpọlọ ẹ̀ jọ́bọ̀ ti jìnnà, ọpọlọ ẹ̀ jìnnà sẹ́yìn. Ẹ wàá rí yẹn wípé ààyè yẹn ni bàbá àwọn máa ń jókòó sí tí wọ́n fi ń tọrọ. Tó wọ́n fi ń yé wa pẹ̀lú action, wọ́n fi ń yé wa pẹ̀lú wọ̀nba ọ̀rọ̀ wípé àwọn rí bàbá rere bí àwọn, àwọn rí bàbá alálùbáríkà bí àwọn, tó jẹ́ wípé ibi tí bàbá yìí ti ń gbàdúrà tí èso orílẹ̀-èdè Nàìjíríà yìí tí wọ́n máa ń lọ bẹ̀ lóòrèkóòrè, tí wọ́n lọ bẹ̀ ń gbogbo ìgbà, wọ́n máa ń fa àwọn dání báyìí ni. Pé wọ́n á fi hàn wá wípé gbogbo òṣèṣì bàbá yẹn, bàbá tó bí wọn, bàbá wa olóògbé Alhaji Muyideen Ajani Bello, gbogbo òṣèṣì wọn ni wọ́n ń kọ́ àwọn ọmọ wọn, ni wọ́n fa ọmọ wọn dání, ni wọ́n fi hàn ọmọ wípé ìwà rere, ìwà rere ńlọ yìí ọmọlúàbí ńlọlọ́run ń fẹ́, ìní Anabi Muhammad sallallahu alaihi wasallam ńlọ lọ́wọ́ sí. Gbogbo àwọn àáfàá pátápátá, gbogbo tíra tí wọ́n ṣe ni wọ́n kín lẹ́yìn. Kò sí ìwé kankan tó láburú ni ká máa ṣe, kò sí ìwé kankan tó ní ká máa da ìlú rú, ká máa máa síwájú lásíwájú, ká máa fọba ṣe yẹ̀yẹ́.
Ẹ̀wọ̀ àárín yẹn. So bàbá wọn ní fi àwọn nǹkan yìí lé wọn lọ́wọ́ láti ìgbà tí wọ́n ti wà ń kékeré. So ẹ wá jẹ́ ká gbé yẹ̀wò nígùn kejì. Lèmọ́mù ọjà Agbó, ta ni bàbá tiẹ̀? Ta ni bàbá tó bí lọ́mọ gangan? Ẹ rí i pé mo ṣe fídíò kan jáde láìpẹ́ yìí pé bàbá rẹ̀ sì ń fojú hàn bọ̀. Á padà mọ bàbá rẹ̀, wọ́n ní bàbá rẹ̀ ń bẹ láyé. Ta ni bàbá rẹ̀ gangan? Irúṣẹ́ wo ni bàbá rẹ̀ ń ṣe? Ta ni bàbá tó bí ẹ lọ́mọ gangan? Iṣẹ́ wo ni bàbá rẹ̀ ń ṣe? Irú ipa wo ni bàbá rẹ̀ kó nínú community tó wà? Irú ohun rere wo ni bàbá rẹ̀ ti gbé ṣe nínú àdúgbò tó wà? Kí ni ìrìn àjò tí bàbá rẹ̀ ti rìn ní rere lórí mọ̀lẹ́bí tó ní? Mọ̀lẹ́bí wo gangan ni bàbá ẹ̀ ti wá, kí bàbá ẹ̀ gangan fẹnu ara ẹ̀ sọ? Ẹ̀ bá ń bẹ torí à ń wú gbọ́ pé wọ́n ní bàbá wà láyé. Wọ́n ní bàbá wà láyé, wọ́n ní bàbá wà láyé, wọ́n ní kò sí tó mú bàbá. Ẹni wá ń jọ èmi lójú, ló ń ṣe mí ní kàyéfì wípé ṣérú ẹni báyìí lè wà láyé kọ́rọ̀ ọmọ rẹ̀ ó dẹ̀ máa dàrú báyìí, kó dẹ̀ máa sọ̀rọ̀? Sówó náà wọ́n fi rà á tó bẹ́ẹ̀ ni? Ṣé owó ni wọ́n fi ra irú ẹni bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ tí wọ́n fi gbẹ́ ẹnu ẹ̀ dákẹ́ pé ò gbọ́dọ̀ sọ̀rọ̀, máa gbowó? Bó bá ti fẹ́ sọ̀rọ̀, wọn á ní gba 1 million. Tó bá ti fẹ́ sọ̀rọ̀, wọn á ní gba 100,000. Tó bá ti fẹ́ sọ̀rọ̀, wọn á ní jókòó jẹ́ ń bẹ́ẹ̀ ni. Tó bá múra gbọ́ lójú, ó wá di pé tó ti bọ́ sínú ságo, tó ti bọ́ sínú kéjì. Torí téèyàn bá wà láyé, ibi tọ́rọ̀ ọmọ rẹ̀ dàrú dé tó, ọ̀rọ̀ Yínúsà Ọ̀jàgbó, ibi tọ́rọ̀ rẹ̀ dàrú dé tó, kún wá ní bàbá rẹ̀ sì wà láyé. Ìní sì ń sọ̀rọ̀, á sì ń ṣe à ń gbá rìsáàcì lórí ẹ̀. Tí bá ń bẹ láyé, á padà mọ́. So Alhaji wa Basit Muyideen Ajani Bello làwọn wá fi ń yé gbogbo ayé wípé àwọn rí bàbá bí àwọn. Àyè tí bàbá àwọn ti ń ṣe ohun rere, tí wọ́n ti ń gbàdúrà, tí fi ń gbà fún orílẹ̀-èdè, tí ń gbà fún gbogbo state, tí ń gbà fún gbogbo local government, tí ń gbà fún gbogbo ìlú kọ̀ọ̀kan, tí ń gbà fún ìdílé kọ̀ọ̀kan, àti kékeré wọ́n ti ń mú àwọn lọ bẹ̀. Wọ́n fi ń yé gbogbo àgbáyé nìyẹn pé kí Yínúsà gangan kó lọ sáwọn àyè tí bàbá rẹ̀ máa ń mú un lọ nígbà ó wà kékeré kó tó di kó dàgbà tó báyìí. Àwọn nǹkan rere tí bàbá rẹ̀ máa ń ṣe, tí bàbá rẹ̀ ń kọ́ láti ìpìlẹ̀ láti kékeré wípé béèyàn ṣe ṣe é nì, wọ́n lè má lanu sọ́ngbà míì. Ẹni tó fẹ́ dú adìẹ tó mú àkọ́bí rẹ̀ tó mú sẹ́gbẹ̀ẹ́ pé á dúró tì mí báyìí. Ní tí wọ́n ń wí kó tó di pé wọ́n dú adìẹ, bí wọ́n ṣe àréǹjì adìẹ yẹn kalẹ̀, tí wọ́n ò fara ní adìẹ náà, tí wọ́n ò mú gìràgìrà bálé ayé rẹ̀, tí wọ́n ń tẹ́lẹ̀ wọ́rọ́wọ́, gbogbo bí wọ́n ṣe ń tẹ́lẹ̀, wọ́n ní kọ́ ọmọ máa wo àwọn, ọmọ ń wo àwọn. Bí wọ́n ṣe gbọ́rùn rẹ̀ mú, tí wọ́n fọwọ́ di ojú rẹ̀, tí wọ́n gbá ọ̀bẹ mú, tí wọ́n sì pé ọ̀bẹ táwọn gbá mú ó mú gidi, kì í sọ̀bẹ tí wọ́n máa fi yàn yàn yàn, tí wọ́n máa kó àkóbá bá ẹran, torí wípé ìwọ ló ní ó fẹ́ pa, tó kọ́kọ́ fẹ́, ó fẹ́ wàhálà rẹ̀. Ẹwà rí yẹn sí yìí, tí wọ́n á fi hàn ọmọ tó rí pé ọ̀bẹ yìí mú dáadáa, bóyá ọmọ gan lọ́pọn tó mú dáadáa, bóyá bàbá náà lọ́pọn lójú rẹ̀, ó sá ti rí pọ́bẹ tó mú ni. Tí bàbá wa ka kéwú, kéwú tí bàbá kà, ọmọ ń fi ti ara rẹ̀ gbọ́. Ìgbà wọn dúró tán, gbogbo bí wọ́n ṣe pèsè rẹ̀, bí wọ́n ṣe everything tán, wọn ò jẹ́ kó sẹ́yìn ọmọ yìí. Wọ́n ń fi ẹ̀kọ́ rere, ìlànà rere, wọ́n ń fẹsẹ̀ ọmọ lé náà ni. Àwọn tí wọ́n ń pè ní bàbá nìyẹn. Àwọn tí wọ́n ń pè ní bàbá rere, òun nìyẹn. Kí n máa fẹ́ fàyọ kí Yínúsà Ọ̀jàgbó gangan, Yínúsà Ọ̀jàgbó gangan, kó nù ó kọ́kọ́ sọ nípa ti bàbá tiẹ̀ náà. Kó gbé fọ́nrán bàbá tiẹ̀ náà jáde kó sọ̀rọ̀. Ta ni bàbá rẹ̀? Gbogbo bàbá rẹ̀ wà. Àwọn àyè wo ni bàbá rẹ̀ máa ń mú un lọ tó lè tọ́ka sí wípé lóòótọ́ lóòótọ́ ó ní bàbá? Lóòótọ́ lóòótọ́ ní ilé Ayílára gangan ni a ti bí bàbá rẹ̀. Ẹ wà nìyẹn, gbogbo nǹkan ló ń sọ lórí íńtánẹ́ẹ̀tì, gbogbo nǹkan ló ń gbé jáde lóríṣiríṣi. Ṣùgbọ́n tó bá ti débi tí bàbá rẹ̀, ó ní ò lè sọ̀rọ̀ mọ̀lẹ́bí lórí íńtánẹ́ẹ̀tì. Sẹ́rí pé onímọ̀náfìkí èèyàn ni. Sẹ́rí pé onímọ̀náfìkí èèyàn ni Yínúsà Ọ̀jàgbó. Kàńdàfà ni. Tí ó bá wá jẹ́ kàńdàfà, ò ń gbọ́rọ̀ ọba ìlú rẹ̀ lórí mọ́ńbàrí, ò ń gbé sórí íńtánẹ́ẹ̀tì. Àwọn olóyè ọ̀yẹ́nàna wọn lórí íńtánẹ́ẹ̀tì. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ó tún gbà àwọn kan tí ń dà wọ́n láàmú, gbogbo tí ò rí bẹ́ẹ̀ nínú ayé wọn, tí wọ́n ń parọ́ rẹ̀ mọ́ wọn lórí íńtánẹ́ẹ̀tì yìí náà ni. Gbogbo àwọn irọ́ tó ń pa kọ̀bìtìkọ̀bìtì náà, orí íńtánẹ́ẹ̀tì náà ló ń pa, tó dà kí gbogbo àgbáyé lè mọ gbọ́ ohun tó ń sọ. Ṣùgbọ́n nígbà tó di wípé fi bàbá rẹ̀ hàn, fi píkṣọ̀ bàbá rẹ̀ hàn, jẹ́ ká rí fídíò bàbá rẹ̀, gbogbo àwọn àyè tí bàbá ẹ̀ máa ń mú ọ lọ, gbẹ́rì rẹ̀ jáde, ká mọ̀ wípé bàbá rere ló ní, wọ́n sì tọ́ ọ sọ́nà wá láti kékeré.
Wọ́n tọ́ ẹ sọ́nà, wọ́n fọ̀nà rere mọ̀ ẹ́ láti kékeré tó fi dàgbà tó báyìí. A jẹ́ pé ìlànà bàbá rẹ ló ń tọ̀ ní rere. Àwọn tó bá wá mọ̀ ọ́, tó mọ̀ ọmọ bàbá rẹ wà ní pé ah, èso máa lè ìwà rere tí bàbá ń wù ló ń wù. Ṣùgbọ́n sí ìwà burúkú ni wọ́n ń wù, ìwà burúkú ń ló ń wù. Ìní fọ́nrán yìí wá fi ń yé wá sí wípé Alhaji Muyideen Ajani Bello, ìgbà tí wọ́n fi wà láyé, kọ́lọ́n kó fọ̀run kẹ́ bàbá, kọ́lọ́n kó dẹ̀lẹ̀ rere fún bàbá. Ìgbà tí bàbá fi wà láyé, táàfà yìí wà láyé, gbogbo bí wọ́n ń lọ ń rere, tí wọ́n ti lọ ń gbàdúrà fúnra wọn, tí wọ́n ń gbàdúrà fún mọ̀lẹ́bí, tí wọ́n ń gbàdúrà fún gbogbo ìlú, gbogbo orílẹ̀-èdè, ni wọ́n ń fa ọmọ wọn lẹ́yìn gbogbo ìgbà tí wọ́n ń mú lọ, tí wọ́n ń tọ́ sọ́nà rere. Gbogbo bàbá àti ẹ̀ mú wọ́ lọ nígbà wọn fi wà láyé, kankan bá wọn ti kú. Tí wọ́n bá lè wá wà láyé náà, sọ ọ́ jáde, gbé fọ́nrán jáde, fi ṣe fídíò jáde, kárí wípé inú ilé rere nìwọ náà ti wá. Dẹ́ni tó jùkù sí tí mo sọ fún ẹ wípé òkò tí bàbá yìí ọmọ sọ ò lè jẹ́ tán láéláé inú sáà àdá ò lè jẹ́ tán. Gbà nǹkan gbilẹ̀ ọ̀kan ò lè jẹ́ ọ̀kan tán gan, ò lè jẹ́ tán bẹ́lẹ̀ bìbá fún ẹ wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́mọ jẹ́ àjẹyó ni. Ò lè jẹ́ ọ̀kan tán nú ayé, ò lè jẹ́ tán o, torí pé ìwọ ń pùrù pé onímọ̀ ìmọ̀ tó dẹ̀ ń níyì ò rí lò, ò rí lò. Kódà wá tá àṣàfà yìí gan-an máa gbé máìkì lé mi lọ kí n sọ kí n ṣe wáàsí, máa gbìyànjú láyé náà kàn pé ránkà dèdè láì mọ kí láì mọ kankan Yorùbá tó fi ṣe yìí gan-an, ó wú wa lórí. Àrògbọ́n kọ́ ń bẹ̀, àrílàkáyè kọ́ ń bẹ̀. Ká wá fi wẹ́n tó jẹ́ odidi lèmọ́mù àgbà ìlú. Òye lèmọ́mù àgbà. Ọlọ́run kàn fi ẹ́, ó fi ẹ́ sàmì wò, ó fi ẹ́ ṣàdánwò fún Ògbómọ̀ṣọ́ ni, ó fi ẹ́ kọ́ Ògbómọ̀ṣọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá lọ́gbọ́n ni. Torí pé bẹ́ẹ̀ mi ṣe ń ró lèmi ń sọ yẹn o, Ọlọ́run ò kì í ṣe àṣìṣe nílé ayé. Gẹ́gẹ́ bí àfáànà ṣe máa ń sọ, Ọlọ́run ò kì í ṣe mistake, Ọlọ́run ò kì í ṣàṣìṣe o, Ọlọ́run ò kì í ṣàṣìṣe. Ọ̀nà tẹ́mi dẹ̀rọ lọ ni wípé ẹni tí ó sọ ₦1 million nù nínú ayé, bóyá owó tí ó là ní, bóyá gbogbo ìlú ni tí ó wàá sọ nù, tí ó kó gbogbo ìlú sínú wàhálà, ó wàá kọ́kọ́ sọ 1 kọ́bọ̀ nù tó jówó ara rẹ̀, owó tó ṣiṣẹ́ fún 1 kọ́bọ̀ yẹn wá sọnù. 1 kọ́bọ̀ tó sọnù yẹn, láyé ìgbà tá à ń sọ yìí, yóò ra aṣọ, yóò ra bàtà, gbogbo nǹkan, yóò tún ra rédíò, yóò ra téèpù, yóò ṣe plasma tí ó flọ̀ nílé rẹ̀, tí ó tún gbogbo lélẹ́ ṣe ní 1 kọ́bọ̀ yẹn. 1 kọ́bọ̀ yẹn wá sọnù. Sẹ́mi pé yóò dùn gan. Látọjọ́ yẹn yóò ti mọ ọ̀nà bí ẹ ṣe ń kówó pamọ́, bí ẹ ṣe ń tọ́jú owó sára tí ò fi ní júnù, kò wá ní padà sọnù, kò ní padà ṣòfò ₦1 million, kò ní ṣòfò ₦1 million, because àwọn oyè ńlá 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 yóò tún máa wọ̀lú Ògbómọ̀ṣọ́. Bí mo sọ fún yín, ó bo olóríire lọ́lọ́run fún wa, ọba alálùbáríkà lọ́lọ́run fún wa nílùú Ògbómọ̀ṣọ́. Oríṣiríṣi nǹkan rere, nǹkan ńláńlá, nǹkan alálùbáríkà ní ó máa wọ̀lú Ògbómọ̀ṣọ́ wa. So eléyìí ti wá kọ́lù Ògbómọ̀ṣọ́ lọ́gbọ́n nìyẹn. Eléyìí ti kọ́lù Ògbómọ̀ṣọ́ lọ́gbọ́n nìyẹn. Irú mistake yẹn ò ní wáyé mọ́, irú àṣìṣe yẹn ò ní wáyé mọ́. Ìwọ tó yìí ṣẹlẹ̀ sí náà, ó kú òun bẹ́ẹ̀, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí òrógùn ẹ̀ ṣe, wàá kúrò ń bẹ́ẹ̀. Sórí time tó wà yí, extra time ló ń lò. Ó ti lo full time, ó ti lo second time, full time ó ti lò tán, extra time yìí gan ti fẹ́ tán, because níwájú Ọlọ́run ọba àti ènìyàn lọ́ba tí a pè jẹ́rìí rọ, ó kú ń bẹ́ẹ̀. Lọ́lá títóbi Ọlọ́run ọba, ó kúrò ń bẹ́ẹ̀, ó kúrò ń bẹ́ẹ̀, torí kò ń ṣe àyè ẹni. Tó bá jẹ́ pé àyè ẹni, kí ló dé kí ta fẹ́ fara ní ẹ́? Gbogbo ọ̀nà ń lò ń sá fún òtítọ́, ló ń sá fún òdodo, tó jẹ́ wípé báwa ṣe rò gan wípé ìwọ tó jẹ́ lè mọ́mú àgbà, ìwọ ló yẹ kó máa rin òtítọ́, káwọn tí wọ́n ń bẹ́ ẹ fààyè ká máa rí pé irọ́ ni wọ́n ń pa mọ́ ẹ, kí gbogbo máa kẹ́nu bò wọ́n. But tí ó ti wá hàn dájúdájú sí wípé kò dájú gangan, kò dájú pé ọmọ ìjìnà ọmọ bíbí ilé Ayélára ni ẹ, kò tún wá dájú sáká wípé ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni ẹ, torí gbogbo tó ń fi Ògbómọ̀ṣọ́ wé kì í ṣe ń tọ́ dáa, kì í ṣe nǹkan alálùbáríkà ló ń fi Ògbómọ̀ṣọ́ wé. Bẹ́ẹ̀ ni, kì í ṣe nǹkan alálùbáríkà. Ọjọ́ ń bọ̀ lẹ́lẹ́ Olúwa sọ, ọjọ́ tí wàá kúrò ń bẹ̀ yín sáà, ó tún dín kan lónìí, àní sọ tán.